TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Orí làbá máa bọ àbáfò ṣàṣẹlẹ̀, orí làbá máa bọ àbáfò ṣàṣẹlẹ̀. Orí gbé ọdẹ títí, ọdẹ rìn títí kágbó rẹran pa. Orí gbé àgbẹ̀ títí, àgbẹ̀ kọbè kọbè, ó sì tún padà jèrè lẹ̀. Èdùmàrè mọ́ ṣe tiwa láṣetì, dákan àṣeyọrí ni kò ṣe tiwa. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́ bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbọ́ wa, tẹ́ ẹ sì ń láǹfààní àti tún máa wò mí rokoṣo ní dédé àkó yìí. Èmi àmọ́ wípé ẹ̀lú ló laró, ẹ̀tù ló níbọn gẹ́tẹ́, ló lomi èjìká ló lẹ̀wù. Àlẹ́ yẹn lẹni wá, àwa la nìyín, nítorí pé ẹ̀yin lè yan wá, àwa lè yan yín. Béèyàn ọ̀bá sì jẹ́ tẹni, ẹ mọ̀ pé kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun tẹ́ ń wò kàn ní BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tẹ̀sí ń wò mí rokoṣo lóòrèkóòrè ní gbogbo ìgbà tá a bá ti bẹ̀rẹ̀ ètò. Ẹ ṣeun púpọ̀, yọ yẹ yín kò ní yẹ ẹ́ lẹ̀, yóò sì máa ju yín ṣe lóòrèkóòrè. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà rèé. Àtúntìdé náà nu lóní kẹ̀kẹ́lúkẹ̀. Màá bẹ̀rẹ̀ sí máa kàwọn ìròyìn ń jáde fún yín bí ajá balẹ̀ ìròyìn ni, bí ẹmu kọ́lọ́kọ́ tí ń balẹ̀ pèpèpè, àfi bí àpò ẹ̀wà àpò yèrè tẹ́sí láǹfààní àti máa mú tán báwọn ìwé ìròyìn ṣe gbé láàárọ̀ òní. Ẹ̀kú kalẹ̀ níta gbangba ìwé ìròyìn Punch, ìròyìn kan jẹyọ níbí tó ń sọ wípé ẹ wo bọ́lá ń ti kó wa yọ lọ́wọ́ àdó olóró àbádì eléyìí tí ilẹ̀ Russia ń jù sílẹ̀ Ukraine. Àdúpẹ́ o, pa Adélé láyọ̀ nìròyìn ẹ̀ ń sọ. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí Vanguard, ojúdi ẹ̀ ni mo ti ń wo léyìí lórí ogun tó ń wáyé nílẹ̀ Ukraine láàrin òun àti ilẹ̀ Russia. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ ọmọ ọdún 32, ó wí pé mo mọ̀mọ̀ mọ tí mò ń ṣe, mi ò tún jẹ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà yẹn. Ó ń sàn kíkú pa òun sílẹ̀ Ukraine ju kí òun padà wá sínú ìyà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mo mọ tí mò ń ṣe o. Ẹ wo ìròyìn ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ohun tẹ́ni yìí ní lọ́kàn tó fi ní òun ò tún ní wá Nàìjíríà nítorí pógun kan ó wá ń jà, ó ń jà níbi tó ń wà. Ìròyìn ẹ fẹ̀ ọ̀fẹ́nú, ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí, Tinubu rèé o, ó ń sọ̀rọ̀, ó wí pé mo ṣèrànlọ́wọ́ f'Arẹ́gbẹ́ṣọlá, mo ṣèrànlọ́wọ́ fún Fáyẹmí, àní mo tún ṣèrànlọ́wọ́ fún Mímíkò. Báwo mo ṣe ṣe, kí sì ni mò ń retí? Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìmíì tó wà ń bí, Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Ẹ wò ó, bó ti tójọ́ méjì mẹ́ta kan tẹ́ ẹ ti gbọ́n pẹ̀.
Ó wí pé lórí ẹ̀sùn tó fi kàn mí, ẹ wá gbòótọ́ ọ̀rọ̀. Princess tẹ̀ ń wò yẹn, olólùfẹ́ mi mọ̀ ní àjọmọ́ bára wa ṣe nǹkan pọ̀, àjọmọ́ fẹnu kóra wa lẹ́nu, àjọmọ́ ń fara wa yíra wa. Ẹ gbọ́n tí bàbá Ìjẹ̀ṣà sọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa bẹ́ tó bọ́ o láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, òun náà tún sọ̀rọ̀. Ó wí pé ẹ wò ó, èèyàn kan gbẹ̀mí mì níbi ìdígunjalè eléyìí tí ò padà láṣeyọrí nú tí wọ́n ṣe sí ọ̀dọ̀ oní POS kan ní Delta. Ẹ wò ó, bó lọ̀rọ̀ ṣe jẹ́, ojúde Punch ni ó Punch ẹ̀ síta lónìí pọ̀pọ̀pọ̀. Òmíì tó tún wà ń bí o, ó sọ wípé ẹ̀yin ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má ṣe gbà káwọn olóṣèlú lò yín kán lò yín ṣá lásán láì ní nídìí. Ojúde ìwé ìròyìn Vanguard ni mo ti wò ó. Ìta gbangba ìwé ìròyìn Platform Times lélẹ́yìí dúró sí tó létè ń bọ̀ tó létí ró. Ó wí pé ọkùnrin kan ni wọ́n ti dájú ẹ̀wọ̀n fún pé kó lọ́ọ́ lu ọdún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ti ka bojú ara ọmọ ọlọ́mọ. Èbó ló ti ṣẹlẹ̀? Kí ìwé ìròyìn Platform Times kọ lórí ẹ̀, ẹ gbọ́ níkànnì BGI láàárọ̀ òní léyìí tí ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé bá a ṣe mọ̀ fún yín tán rèé. Ààrẹ Muhammadu Buhari lójúde Daily Post tí mo tún ti ń wọlé yìí kọ́ lọ́lẹ̀ UK mọ́ láti lọ gbàtọ́jú. Kí ló dé? Ẹ máa bá mi bọ̀, ẹ tó gbọ́ ń tó ṣẹlẹ̀ gan bó ti wáyé, gbogbo ẹ̀ lẹ́ gbọ́. Èmi tó wà ń bí àwọn ọmọkùnrin kan eléyìí tí wọ́n ń jó, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ olóúnjẹ ìgbàlódé kan, tí wọ́n sì jẹ́ elétò ààbò níbẹ̀ ni wọ́n dédé máa ń mú jójó. Wọ́n ní wọ́n fọwọ́ ṣèjúwe lé fún wọn. Kí ló ṣe yẹn fún wọn sí? Àwọn ọmọ ọlọ́mọ ti gbẹ̀kọ́ ọ̀fẹ́ o, scholarship wọlé dé nìròyìn yẹn ń sọ. Ẹ gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé ó yà láàárọ̀ ọ̀tọ̀ nítorí pé àwa máa ń kà á jáde bó ṣe yẹ ká kà á ní kó lè yè kórókó. Ńgbà mo sì ti kọ́kọ́ ka àwọn kókó oníròyìn ọ̀hún tí ń kalẹ̀ kórókó bí ìgbèyàn ń kó kòkó kó nú kòkò tó sì à ń kanlẹ̀ lóní kókó. Ẹ kú kàlẹ́ o, ẹ sì kú ìjókòó láti máa wo bí tí mo kó wá tán fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ọ̀dà náà, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún. Tí mo bá ti dé, á wọnú ìròyìn ọ̀hún lóní rẹ̀rẹ̀ mú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Àtidé náà nìyẹn. Wọ́n ní omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan yìí sì dúró parí ìjà. Ẹ̀ wá ń bí àríyá tẹ bẹ́ẹ̀lẹ̀ náà nu. Wọ́n ní àríyá bẹ́ẹ̀lẹ̀ ọbẹ̀ aré, ẹranko kan ní jẹ́ bẹ́ẹ̀, tó bá bẹ́ẹ̀lẹ̀ báyìí ọbẹ̀ aré nù. Ayé òfẹ́. Ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mú jáde, ìwé ìròyìn Punch ló gbé. Ó wí pé àdó olóró eléyìí tí wọ́n ń jù igbua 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 o, Nílẹ̀ Ukraine, láàrin ogun tí ń wáyé láàrin ilẹ̀ Ukraine àti Russia, orí ló kó wa yọ tá a kú fọnáfọnṣu, tá a kúkú àpalàdọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n wí pé orí kó wa yọ gbé léyìí tí ẹ pé àwọn ọmọ ológun ilẹ̀ Russia kì í bá ti run àwọn. Nígbà tán padà délùú Àbújá náà bẹ̀rẹ̀ sí ròyìn ohun tójú wọn tó. Wọ́n wí pé ohun ojú rí, ẹnu ò ní lè ròyìn ẹ̀ tán. Wọ́n ní ṣùgbọ́n àwọn ó sọ díẹ̀. Wọ́n ní orílẹ̀-èdè Ukraine táwọn wà, táwọn ti ń kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, táwọn sì ń gbégbé ayé àwọn lọ́nṣọ́. Wọ́n ní kẹ́ẹ̀gbóòótọ́ ọ̀rọ̀, ọgọ́rọ̀ọ̀rún àwọn èèyàn ló ti gbẹ́mìí mì lásìkò yìí, tó tún fi máwọn ọmọ ológun. Wọ́n ní ipò tí nǹkan dé dúró báyìí, ó ti mú kọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí fìlúlẹ̀. Wọ́n ní ẹgbẹ̀lẹ́mùkú àwọn èèyàn ló sá lọ sáwọn orílẹ̀-èdè alámúlétì tó ti Ukraine láti lè sá àsálà fẹ́mi wọn. Wọ́n ní kódà àwọn táwọn ń sọ̀rọ̀ yìí tán ẹjọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe lọ́kàn àwọn wà lókè, tó jẹ́ pé inú àwọn ò dùn pẹ̀lú tó wáyé. Ìròyìn fi yé ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 775 ni wọ́n ti kó wọlé bàgẹ́ báyìí. Wọ́n ní ṣí àkọ́kọ́, àwọn tó lé ní 400 ni, ìyẹn 415, wọ́n ní ni wọ́n balẹ̀ dé láti ilẹ̀ Romania tí wọ́n ti kó wọn. Wọ́n ní gbòóyá àwọn ìpele míì tó wọlé tó jẹ́ bíi 180 ìyẹn. Lẹ́yìn náà, wọ́n ní àwọn ìyẹn láti Poland. Kò pẹ́ kò jìnnà, àwọn míì tó wọlé dé, àwọn bíi 180 míì ni wọ́n tún kó wọlé dé sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe eléyìí tí ń bẹ nílùú Àbújá. Nínú àlàyé ọ̀rọ̀ ni wọ́n ń ṣàlàyé, obìnrin kan tó kọ̀ ń jẹ́ Àánú Olúwa kì í tán Ọláwọyè, ó wí pé ẹ wò ó, ẹ̀kọ́ nípa ètò ìlera ó ní mò ń kọ́ ní fásitì kan tí wọ́n ń pè ní Ternopil ní ilẹ̀ náà. Ó ní bí mo sì ti ń ṣe yìí, ó ní òjijì làwọn kàn déédéé rí nígbà tó gún bẹ̀rẹ̀. Ó ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní bó bá ti jẹ́ adúláwọ̀, àwọn bẹ̀rẹ̀ sí máa yọ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní lórí ẹ̀, àwọn òdú àwọn òwáraro òun mọ̀ fẹ́ sẹ̀rìn láyé, wọ́n ń gbọ́ lọ́rùn. Ó lóun rìnrìn rìn fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí wípé kò sáà lè mórí bọ́ nínú ìpọ́njú ogun àbàdì léyìí tí ń wáyé nílẹ̀ Ukraine láàrin òun àti ilẹ̀ Russia. Ó ní kí làwọn ń wí? Ó ní ẹmọ wa gbóòótọ́ ọ̀rọ̀. Ó ní orí tiẹ̀ kò yọ. Ó ní kíní lòun ń gbé tẹ́lẹ̀, ìyẹn Kyiv. Ó ní Kyiv tóun sì ń gbé yìí, ó ní wọ́n sọ àdó olóró gan síbẹ̀ ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ó ní orí ló ní kóun ti kúrò. Ó ní kò mọ síbẹ̀ nìkan. Ó ní kẹsì àmọ́ nǹkan o. Ó ní ó tó bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ó ní tójú òun sì rí, ó ló tún sì kéré lẹ́gbẹ̀ẹ́ tàwọn míì. Ó ní bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, ó ní yóò wí wí wí, yóò sì ròròrò, yóò ṣàlàyé tójú ẹ̀ rí. Oríṣiríṣi àwọn àlàyé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dé òní sọ̀rọ̀. Peter Anjuwon náà sọ tiẹ̀ nínú ìwé ìròyìn Punch. Ó wí pé ẹ̀kọ́ ńlá ni mo mọ̀ ń kọ́ o. Ẹ wò ó, sàn kálàáfíà wà nílùú ju kí ogun wà nílùú lọ. Ó ní tójú ń rí. Ó ní ní pápákọ̀ òfurufú kó tó di pé wọ́n á gbé àwọn ibi tó fi àwọn sí, ó ní òun ò lè sùn. Ó lóun nìkan nìkẹ̀. Ó ní gbogbo àwọn ò lè sùn. Ó ní torí kí ni àwọn ṣà ń dúró lọ́wọ́ kan náà ni àwọn òbí ọmọ náà eléyìí tí wọ́n ń dúró dè wọ́n sí pápákọ̀ òfurufú ní àwọn ń dúró dè àwọn ọmọ àwọn ní, nítorí pé n táwọn ń gbọ́ pé ń ṣẹlẹ̀ ní òkèèrè ọlọ́kọjá bẹ́ẹ̀, wípé kò bára dé, ipò nǹkan kò sì dúró re tó. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn bíi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 150 tó ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ náà ni wọ́n ní wọ́n ogun ká mọ́ sí ìlú kan ní ilẹ̀ Ukraine. Wọ́n ní ẹ wò ó, ipò nǹkan ọ̀fararọ́ o. Wọ́n ṣàlàyé ìròyìn fún oníwèé ìròyìn Punch. Wọ́n ní àwọn nílò kí ìjọba tètè ṣèrànwọ́. Wọ́n láwọn kan wà tí wọ́n ń gbé ní agbègbè kan, ìlú kan tí yóò jìnnà púpọ̀ sí ilẹ̀ Russia, eléyìí tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, wọ́n lè sá àsálà fẹ́mi wọn kúrò láti Ukraine bọ́ bẹ́ẹ̀ nítorí kó súnmọ́ Ukraine jọjọ. Ṣùgbọ́n wọ́n wí pé pẹ̀lú akitiyan tán ní ìjọba ilẹ̀ Nàìjíríà fi bá ìjọba ilẹ̀ Russia sọ̀rọ̀ tó, wọ́n ní òfo ọjọ́ keje ọjà lọ̀rọ̀ bọ́ sí nínú àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà yẹn ò dùn. Wọ́n náà ní ìṣòro ńlá rèé o.
Mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama, ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé àwọn ní ìjùmọ̀sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ Russia, ẹni ṣùgbọ́n kò ṣe tóore níbi ọ̀rọ̀ dé dúró. Wọ́n ní kò ṣe tóore kọ́bọ̀ níròyìn yẹn ń sọ. Ẹ wo ìròyìn yẹn fẹ́ ọ̀pọ̀ ogun bẹ́ẹ̀, ìwé ìròyìn Punch ló gbé ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe lórí ìròyìn míì tó farajọ́ tó sì farapẹ́ dáadáa, ó ní eléyìí tó wà ń bí. Vanguard ló gbé o. Ó wí pé lórí ogun tí ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Russia àti Ukraine, ó sàn kí òun wà ní ilẹ̀ Ukraine síbẹ̀, kíkú sì pa òun síbẹ̀, ju kóun máa sáré bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ ọdún 32 kan ló sọ̀rọ̀, Ọ̀kàfọ̀ ṣèlókọ rẹ̀ jẹ́. Ó wí pé ẹ wò ó, ẹ má jẹ́ atanra wa jẹ́, òun ò lè padà wálé báwọn láyé kọjọ́ ni, nítorí òun mọ tójú rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kàfọ̀, Nnamdi Ọ̀kàfọ̀, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fáwọn oníròyìn. Ó wí pé kàkà kóun wáṣẹ̀, òun ó jókòó pa sí Ukraine, ó ló sàn kíkú pa òun síbẹ̀. Ó ní lóòótọ́ ọmọ bíbí ìpínlẹ̀ Anambra lòun. Ó ní bẹ́ẹ̀ bá sì wọlé wò tẹ́wẹ́nu ọkọ́, ó nígbà tóun ti parí ẹ̀kọ́ òun níléèwé tó ń parí ní polytechnic kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lóun wáṣẹ́ wáṣẹ́ lẹ́yìn ìgbà tóun ti lọ sìnrú ìlú tán. Ó lóun wáṣẹ́ wáṣẹ́, ó lóun ò ríṣẹ́ fún bí ọdún 5 ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní kọ̀gbẹ́ kò jìnnà orí bò ń ṣe, nítorí òun ti rọra ń pẹ́ tẹ́lẹ̀ pé ṣé kò wá tán po nínú ayé tó ń wà yìí. Ó ní ṣùgbọ́n orí padà bó ń ṣe, òun bára nílẹ̀ Ukraine. Ó nígbà tó ń dé Ukraine, ó ní oṣù 2 péré ló gba òun tó fi bẹ̀rẹ̀ ẹṣẹ́, tó fi wáṣẹ́. Oníbò ń ṣe ríṣẹ́, oníláyé ń bá bẹ̀rẹ̀ sí nítumọ̀ lọ. Ó ní ta ni ó wàá fẹ́ fi irú ipò yẹn sílẹ̀ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé bó o bá padà wá, ó ní ó ṣeé ṣe kó o mọ̀tún lè padà wá padà lọ síbẹ̀. Nítorí náà ló jẹ́ pé òun ò lè dédé kúrò ní Ukraine o. Ó ló sàn kóun gbẹ́mìí mì kóun kú síbẹ̀ ju kóun ló ń bọ̀ Nàìjíríà tí ò ti sírètí. Ó ní ká mọ́ tanra wa jẹ, ó ní kò sírètí kankan níbi ipò tí nǹkan dé dúró. Ó ní kàkà bẹ́ẹ̀, ó lóun ti wà ní ibì kan tó jẹ́ ìlú kan tí ò jìnnà púpọ̀ sí orílẹ̀-èdè alámúlétì sí Ukraine, jẹ́ pé ibẹ̀ sì fararọ díẹ̀. Oníbógun bá débẹ̀, ó lóun ó ta kọ́sọ́ bọ́ sí orílẹ̀-èdè míì tó súnmọ́ bẹ̀ ni o. Oníbọ̀rọ̀ ti jẹ́ nìyẹn. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ó sẹ̀ kó ń bọ́ sórílẹ̀-èdè míì kó tún máa gbégbé ayé lọ ju kó ní òun padà bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ò ti sírètí. Ìròyìn yẹn fẹnu ó múni mí kanlẹ̀. Ó wí pé adarí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin adarí, ẹ máa kọ́gbọ́n o. Ìwé ìròyìn Vanguard ló gbé o láàárọ̀ òní. Òmíì tó wà ń bí, ààrẹ Muhammadu Buhari kò lọ mọ́ o. Ibo ni ọ̀lọ́? Ó sì ti padà dé láti ìbò mẹ́. Ìròyìn fi yé ni wípé ó ti padà dé láti Kẹ́ńyà ń bí ìpàdé kan eléyìí tó lọ ṣe tó jẹ́ aláàádọ́ta arú ẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn. Kò lọ sílẹ̀ UK mọ́, tí í ṣe London, láti lọ gba ìtọ́jú tó lòun fẹ́ gbà. Kí wà lóde, wọn ò ṣàlàyé làbárè sínú ìròyìn, ṣùgbọ́n tí ìròyìn fi tó ní létí ni pé ó ti padà dé sórílẹ̀‐èdè Nàìjíríà lánàá. Ó ti dé bàgẹ́ lẹ́yìn ìgbà tó lọ ṣèpàdé àjọ kan eléyìí tí ó wà fún ọ̀rọ̀ àyíká tí wọ́n ṣe pẹ̀lú tó jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé eléyìí tó wáyé ní Nairobi nílẹ̀ Kenya. Wọ́n ní ṣùgbọ́n o, ntá ààrẹ Muhammadu Buhari ti dé yìí, kó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí àwọn nǹkan tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń béèrè fún ní ìròyìn yẹn ń sọ. Ìwé ìròyìn Daily Post ó gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹ mọ̀ pé ìròyìn wa kì í wararo, kì í rẹ̀pẹ̀tì, kì í sún ẹ̀gbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í sì í wòsàn. Ìròyìn míì ó ń sọ̀rọ̀, ó wí pé bàbá Ìjẹ̀ṣà ti láhùn. Ó wí pé ṣé ẹ mọ̀ princess yẹn, àjọ ń fẹ́ra ni, kódà àjọ ń bára wa ṣe, kódà àjọ mọ́ sùn. Ó ní kì í mọ̀ ọ́n ṣeré. Ẹni tí ilẹ̀ ń dò yìí ká náà tó jẹ́ eléré orí eléré tíátà ni, ìyẹn Ọlárẹ̀wájú James táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó ṣàlàyé ọ̀rọ̀. Ó wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín nílé ẹjọ́ o, Dámilọ́lá Adékọ̀yà eléyìí táwọn èèyàn mọ̀ sí Princess, Olólùfẹ́ òun ni tẹ́lẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé eléyìí tó sọ pé òun fi ìwà ìtọ́ lọ ọmọ tí ó jẹ́ ọmọ ọdún 14 obìnrin tó jọmọ Princess yẹn, ó ní ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Ó ní wọ́n kàn ń rọ́jọ́, ó ní wọ́n túrọ́ tàbí èlùbọ́ sóde ni. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ nígbà tí ń sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà, ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ ìyẹn Dàdá Awóṣìkà, ó ṣàpèjúwe irú ìwà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà ló ní ẹni tó jẹ́ pé òun àmọ́ ó ní ìgbà tóun kọ́kọ́ máa mọ Princess láyé, ó ní sọ̀rọ̀sọ̀rọ̀ lòun lórí rédíò lẹ́kọ̀ọ́, ó ní ìyẹn ní rédíò Lagos àti LTV 8. Ó wá ṣàlàyé, ó wípé ẹ wò ó, ń gbogbo ìgbà náà, ó ní ó jẹ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ mi lórí rédíò eléyìí tí máa ń pè mí lóòrèkóòrè, tá a sì sọ fún mi pé ẹ dákun, ọ̀yá, túbọ̀ máa gbé mi jáde, máa gbé mi jáde lórí rédíò, jẹ́ káyé ó mọ̀ mí. Ìyẹn Princess ní sọ bẹ́ẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà nígbà náà lọ́hùn-ún. Ó ní báwọn ṣe bẹ̀rẹ̀ sí mọ́ra nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní bí eré bí àwàdà, bí eré bí àwàdà, ó mọ̀ ní ọ̀rọ̀ bá di ilé ìjẹ́ pé àwọn bẹ̀rẹ̀ sí tún jọ lùfẹ́ papọ̀, kó tó wá di pé kan tó ń rọ́tà bí èlùbọ́. Ó sọ̀rọ̀ ọ̀hún níwájú ilé ẹjọ́. Adájọ́ Olúwatóyìn Táíwò ń bọ̀ gbọ́rọ̀, ó mẹ́kanlẹ̀, ó ní ọ̀dà ìgbẹ́jọ́ òun tún sún sí ọjọ́ 11 nínú oṣù kẹta ọdún tá a wà yìí tí ìgbẹ́jọ́ tó máa tẹ̀ wájú o. Ìwé ìròyìn Punch ló gbé o láàárọ̀ òní. Mo mọ̀ tí ṣe ìrànlọ́wọ́ fún Arẹ́gbẹ́ṣọlá, ẹ mọ̀ pé mo ṣe ìrànlọ́wọ́ fún Fáyẹmí, àní Mímíkò ó jàǹfààní nínú ìrànlọ́wọ́ tí mo ṣe fún un. Tinubu ló sọ bẹ́ẹ̀. Kí n Tinubu sọ, kí wàá ní retí lórí àlàyé ọ̀rọ̀ tó sọ yìí? Ó wí pé ipò ààrẹ eléyìí tó ń lépo rẹ̀ yìí, tó ń sì ti bẹ̀rẹ̀ sí kàn sáwọn èèyàn, ó ti bẹ̀rẹ̀ sí kàn sí àwọn èèyàn, àwọn balayé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Kódà ó ti ṣe é báyìí débi pé ó dé ọ̀dọ̀ Déjì tìlú Àkúrẹ́, ẹni tí ọba Déjì tìlú Àkúrẹ́ láàfin rẹ̀, tó ń ti àwọn èèyàn tó kọ̀wọ́ rìn pẹ̀lú ẹ̀, ló sì wá ń ṣàlàyé. Ó ní ẹ̀yin náà mọ̀ wípé mo ṣàánú, mo sì ṣiṣẹ́ fún ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Mo ṣiṣẹ́ takuntakun fún Mímíkò nípínlẹ̀ Ondo tó ti jẹ gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Dókítà Rahman Olúṣẹ́gun Mímíkò. Ó ní kọ̀mọ́ síbẹ̀ nìkan, ó ní ẹ wo tìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, ó ní mo ṣiṣẹ́ takuntakun fún wọn. Ó láàrẹ Muhammadu Buhari ọ̀gbẹ́yìn àtàwọn míì bẹ́ẹ̀ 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 lọ. Ó wá gbé ìrànlọ́wọ́ tó ń sì ṣe fún wọn yìí, ó ní kẹ́ ẹ gbóòótọ́ ọ̀rọ̀, ó ní mi gbà ó ní ọdún 2 kó n tó rí ṣe tán. Ó ní Fáyẹmí, ó ní tiẹ̀ gbà òun ní ọdún 3. Ó ní tàrẹ́gbẹ́ṣọlá gbà ń lọ́dún 3 àti oṣù 10. Ó ní ṣùgbọ́n ìgbẹ̀gbẹ̀yìn òun padà rí i pé wọ́n rí ipò yẹn gbà padà nípasẹ̀ ilé ẹjọ́ eléyìí tí wọ́n lọ nígbà náà lọ́hùn-ún. Ó wá ṣàlàyé ọ̀rọ̀, ó ní ṣùgbọ́n o, ó ní pẹ̀lú gbogbo bí ipò nǹkan ṣe rí àti gbogbo akitiyan eléyìí tó ń ṣe yìí, òun mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ràn lọ́wọ́ padà báyìí lásìkò tó náà lé ipò. Àwọn èèyàn wá mí kanlẹ̀, wọ́n wípé bàbá Tinubu, ṣé náà ń sọ ni wípé ẹ ṣoore nítorí kẹ́ ẹ lè jèrè rẹ̀, wípé ẹ ṣe é fara yín ni, kì í ṣe pé ẹ kàn ṣe é, ẹ mójú kò ń bẹ̀. Ẹ wo ìròyìn ẹ pọ̀, Punch ó sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan tó jinlẹ̀. Ẹ wo ìwé ìròyìn Punch ló gbé láàárọ̀ òní. Òmíì tí màá tún mú tó ń ṣẹ́jú wúkẹ́wúkẹ́ wájú mi kí n tó mú, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì kán lè mọ tẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì BGI TV. Àwọn ìròyìn tá a máa kó wá fún yín, ètò tí fúnni nímọ̀, fúnni ní ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ, ẹ rí gbogbo ẹ̀ ń bẹ̀. Lọ́wọ́ kan náà lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà, ẹ bá ti kú ọbẹ̀ bọ́ sójú ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ń lọ lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ láti kàn sí yàrá polongo ọjà wa. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe, ẹ jẹ́ àwọn tẹ̀wájú. Ojúmọ́ aláyọ̀ lètò, Ètò Lójúmọ́ Aláyọ̀, níbi tí a ti ń kà á fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ, tá a sì tún yànnà náà gbà bá dábàlá kejì ìròyìn yẹn. Ó yá, gbéra ńlẹ̀. Ó wí pé ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ káwọn olóṣèlú lò yín. Ta ló sọ̀rọ̀ jáde? Buratai ni o. Buratai tó jẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà ńlẹ̀ Republic of Benin, ìyẹn Tukur Buratai tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì, ó bẹ̀rẹ̀ sí í rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n bí àsìkò òṣèlú ń dé o, ó ń bọ̀ rèé o, ẹ mọ́ sì jẹ́ ń lò yín sá lásán bá ń sá. Buratai ó bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ oníkìlọ̀ ránṣẹ́ sáwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà. Ó wípé ẹ má jẹ́ káwọn bàbá yìí kàn lò yín lòkulò, onítorí wọ́n kàn lò yín, wọ́n domi yín nù níbi ìgbọ̀n bá domi sí wọ́n nù. Ó ní ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà kọjá ní téèyàn kàn máa jí àpótí ìbò gbé tàbí dá bárú ètò òdìbò, nítorí pé kí ni ojú ohun tí ó padà ṣàkóbá fúnlẹ̀ yìí. Ó wá ń ṣàlàyé, ó ní káwọn ọ̀dọ́ náà jẹ́ kó rí pé kí wọ́n sì mọ ọjọ́ iwájú retí ń lé, kí ìgbé ayé gbádùn tó dúró ré lè wà fún wọn. Ó ṣàlàyé làbárí ọ̀rọ̀ púpọ̀ nínú ìròyìn yẹn, mi ní kájú bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard ló gbé yẹn bẹ́ẹ̀, tó ń pagi ìkìlọ̀ tó sì ń fọ̀rọ̀ àmọ̀ràn sóde. Ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe òmíì tó wà ń bí, ó wí pé ní ìpínlẹ̀ Delta, àwọn tó jẹ́ adigunjalè wọ́n lọ ṣe àkọlù sí ibùdó POS kan Delta, ṣùgbọ́n wọn ò ṣàṣeyọrí, àṣeyọṣẹ́ ni wọ́n ṣe. Adúpẹ́ o, ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní èèyàn kan gbẹ̀mí mì. Ta ló gbẹ̀mí mì? Èèyàn kan tó jẹ́ afurasí lára ọmọ ikọ̀ tí ó ń lọ ń digunjalè náà ni ọlọ́pàá ni wọ́n fún bọn, ni wọ́n yìnbọn fún, léyìí jẹ́ pé ó padà wá kú sílé ìwòsàn. Eléyìí tí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé wọ́n kò kóra wọn nú ọkọ̀, wọ́n lọ ṣe àjálù ìdigunjalè wọn ní agbègbè kan tó ń pè ní Osubi Òrèrèpè ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní bọ́n ti ṣèyẹn tán, wọ́n ní lọ́lọ́pàá bá gbá tẹ̀lé wọn pẹ̀lú ipò tí nǹkan dé dúró, pẹ̀lú bí wọ́n ṣe di pé wọ́n gbé ọkọ̀ wọ́n sì ń lọ. Wọ́n nígbà tó dé agbègbè kan bí ọjà, wọ́n dédé páàkì ọkọ̀ ní wọ́n bẹ́ sílẹ̀ kan sáwọ́ àárín èrò, ṣùgbọ́n wọ́n yìnbọn fún kan nínú wọn, eléyìí tó jẹ́ pé mọ̀ ń gbede ilé ìwòsàn ńgbẹ̀ngbẹ̀yìn ọ̀padà jẹ́ pé Ọlọ́run. Wọ́n ṣàlàyé ẹ̀ wípé ó kọ eléyìí tí wọ́n gbámú tí wọ́n yìnbọn fún ọ̀hún náà ń pè ní Christopher, eléyìí tó padà tẹnu jẹ́wọ́ kó tó kú pé àwọn làwọn lọ ṣe ìjàmbá digunjalè àwọn sí ibùdó POS kan eléyìí tí ń bẹ ní agbègbè Osubi ní ìpínlẹ̀ náà. Wọ́n á ṣàlàyé pé ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí í ṣe DSP Bright Edafe nípínlẹ̀ Edo, ó ṣàlàyé pé ọkọ̀ kan tó ń pè ní minibus òun ni wọ́n gbé tí wọ́n kóra wọn sí. Wọ́n ní wọ́n gba àwọn POS méjì padà ní ọwọ́ wọn, obìnrin, báàgì obìnrin méjì tó ní àwọn kìíní ATM ti ilé ìfowópamọ́ lóríṣiríṣi tó nínú, wọ́n gbà padà lọ́wọ́ wọn. Drivers license, wọ́n gbà padà lọ́wọ́ wọn. Power bank, wọ́n gbà padà lọ́wọ́ wọn. Àwọn Bíbélì, ìwé Ọlọ́run, wọ́n gbà padà lọ́wọ́ wọn o. Àwọn èèyàn ní bóyá àwọn adigunjalè sì fẹ́ lọ́ mọ́ ka Bíbélì ni láti lè ronú pìwàdà. Ìyẹn ó dàárín àwọn fúnra lára wọn ló lè sọ. Ìwé ìròyìn Punch ló kà á, ló kọ, lèmi sì kà á jáde láàárọ̀ òní. Lákòótán, ẹ jẹ́ n tún mú eléyìí kí n jó mọ́ra. Wọ́n wí pé ọkùnrin kan ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 7 fún nítorí pé ó ti ká bọ ojú ara ọmọbìnrin kan ní Jigawa. Ha, èsì o, irú kí wá rèé? Ilé ẹjọ́ gíga eléyìí tí bẹ ní ìpínlẹ̀ Jigawa tó fìdí kalẹ̀ sí Hadejia, òun ló ti rán Muhammed Zaka lọ sí ẹ̀wọ̀n ọdún 7 nítorí ìwà aláàbí eléyìí tó wù sọmọ ọlọ́mọ, eléyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Wọ́n ti gbé lọ ilé ẹjọ́ tó ti ń gbẹ́jọ́ ń bọ̀ láti oṣù keje ọdún 2018. Àmọ́ báyìí ní báyìí báyìí, ìgbẹ́jọ́ náà ló ti dójú ẹ̀ níbi tí wọ́n ti ní ọ̀yá. Adájọ́ Àdó Yusuf òun ló dájọ́ tó sì ní ó yá fún ẹ̀sùn pé òun wa ìfipábánilò àti ṣíṣe kò dáa, ìyẹn àìtọ́ sí ẹ̀yà òdìkejì ẹni, lọ́dún ọdún 7 ní ọgbà ẹ̀wọ̀n. Nìròyìn yẹn ń sọ. Ìwé ìròyìn Platform Times ló sọ láàárọ̀ òní.
Àwọn ọmọkùnrin méjì kan tẹ́ ẹ ti ń wo fídíò wọn eléyìí tí wọ́n ń jó, tí wọ́n ń jó, tí wọ́n ń jó nílé iṣẹ́ kan eléyìí tí wọ́n bá iṣẹ́ tó jẹ́ ilé iṣẹ́ oúnjẹ ìgbàlódé tí wọ́n ti ń ṣe elétò ààbò ńbẹ̀. Wọ́n ní wọ́n fọwọ́ òsì júwèé lé fún wọn. Kí náà ṣèyẹn tán ní ẹnìkan tó ń jẹ́ adarí ìjọ OPM International, ẹni tí í ṣe Chibuzo Gift Chinyere, ló ti fọwọ́ sọ̀yà pé ẹ wá ń bí ẹ̀yin ọmọ tó fọwọ́ òsì júwe lé fún yẹn, ó yá, ẹ wá gbẹ̀kọ́ ọ̀fẹ́ lókè òkun. Àwọn ọmọ yẹn ní ọpẹ́ o, àdúpẹ́ o ní ìròyìn yẹn ń sọ. Ìròyìn yẹn fẹ́ ọ́ kẹnu wípé Ọlọ́run dákun mú wa débi àṣeyọrí wa, ibi ìṣerere wa. Olúwa, ń tá a bá mọ̀ ọ́ ṣe, dákun jẹ́ ó gbé a débi tó nítumọ̀, tó lápẹẹrẹ lókè ìpẹ́. Ìròyìn lèmi mọ̀ ọ́n kà, ká sọ̀rọ̀, ká sì ètò ń tèmi. Olúwa fi gbé mi débi ọ̀tọ̀, débi tó yẹ. Ìwọ sọ tiẹ̀ o, bọ́ọ̀sì fẹ́ sọ, kì í ṣe dandan bẹ́ẹ̀ mi sọ tèmi. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìròyìn pé ni mo sì kà á jáde láàárọ̀ òní. Ọ̀dà náà, ẹ̀jẹ̀ á máa bọ́ sábàlá kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti jọ yànnà náà àwọn nǹkan kan fúnra wa. Ọ̀dà, kí n tó yànnà náà, ẹ mú gbàgbé ojú òpó YouTube wa lẹ́ẹ̀kan sí. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà ń sàlẹ̀ tó ń lọ lọ́wọ́ sàlẹ̀ àwọn màwòrán yín òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lábala kejì, ọmọ ọdún 32 kan, Chibuzo, tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sọ pé òun jẹ́ ẹni tó ti kàwé nílẹ̀ yìí, ìyẹn nílẹ̀ Nàìjíríà. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, ó sìnrú lu ìgbẹ̀yìngbẹ̀yìn, kò ríṣẹ́ fún bí ọdún bíi 5. Ó ní ayé ti polúkúrúmuṣu fóun, ṣùgbọ́n lòun padà bá ṣé ó bá rẹ̀ nílẹ̀ Ukraine. Láàrin ọdún 2 tó lò ń bẹ̀, ó láyé ń ti bẹ̀rẹ̀ sí nítumọ̀. Ṣùgbọ́n o, ogun wa bẹ́ sílẹ̀ báyìí, wọ́n ní ó yá kán máa kó wọn bọ̀ nílé. Àwọn kan ń sá lọlé. Ó ní nítòun nítòun lòún sọ o, òun ò tún wá sí Nàìjíríà nítorí pé ogun tó ń wáyé yẹn, pé ó sàn kó pa òun síbẹ̀ ju kó padà lọ sórílẹ̀-èdè Nàìjíríà tí ò ti sí ìrètí kankan fóun. Ọ̀rọ̀ yẹn mú kéèyàn mí kalẹ̀ pé orílẹ̀-èdè wa, ọ̀rọ̀ rèé o fáwọn tó bá mọ tá à ń pè lọ́rọ̀. Ó láwọn ọmọ tí bàbá wọn jẹ́ bàbá olówó tán léèyàn tán ní bọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ lápá, tán lè dá sàmú kíọkíọ, wọn láwọn yẹn lè máa lọ sórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní yẹn dáa. Ó ní kì í ṣerú tóun. Ó lẹ́nikẹ́ni tó wà nírú ipò tóun wà kóun tó wá, tíyà jayé ẹ̀ díẹ̀, tíyà jẹ orí ẹ̀ díẹ̀, tí ò nírètí kankan, àmọ́ tọ́lọ̀ wá padà fi ìrètí ẹ̀ sí ọ̀nà pé ó wá sókè òkun. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́? Ó ní kò ní fẹ́ padà lọ sórílẹ̀-èdè Nàìjíríà nítorí pé ó rí ọkọ̀ bàálù ọ̀fẹ́. Ó ní bẹ́ẹ̀ yẹn báyìí lọ, kí bó ni ó ti padà o. Ó ló sàn kó ń lọ sórílẹ̀-èdè alámúlétì mi tí ń bẹ ní ẹ̀gbẹ́ kan. Padà ẹ wá gbọ́rọ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe tó yẹ kán ṣe. Èmi bẹ́ẹ̀ gbọ́ pé ààrẹ wa ó lóun kọ́kọ́ fẹ́ lọ London, ṣùgbọ́n ó ti ṣẹ́rí padà wálé láti lọ rè gbàtọ́jú. Kí ló dé tẹ́ ẹ̀ lè gbàtọ́jú ń bí? Kí ló dé tó jẹ́ pé ńgbà ìyàwó ààrẹ tó fẹ́ ṣe ọjọ́ bí lọ́sẹ̀ tó kọjá yìí, sọ́sẹ̀ tó kọjá ní àbíbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ó gbéra, ó di Dubai? Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kankan, ẹlòmíràn wọn ó tiẹ̀ lọ sókè òkun. Ilẹ̀ wa bí ò ṣeé ṣe nǹkan mọ́. Irú àwọn owó tẹ lọ ná sókè òkun yẹn, bẹ́ẹ̀ bá ná sílé, ó tún ní àǹfààní tí ó ṣe. Ètò ìlera wo dúró re, ètò ẹ̀kọ́ wo dúró re. Mínísítà tó wà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ọmọ rẹ̀ òkè òkun ló ti ṣàṣeyọrí jò ní tí wọ́n lọ ń kí tán lọ ń bá yọ̀ lọ́hùn-ún. A lè fọmọ wa sílé ẹ̀kọ́ tá a ní ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Kò sọ́nà, kò sómi, kò síná, ọ̀wọ́n gógó nǹkan wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ó kú, ó lọ sí Kenya kó tó di pé ó padà wá báyìí. Ìyàwó ẹ̀ náà lọ. Ẹ sọ fún mi, ìnira wà lóde.
Ó ti ń tó bí oṣù kan lọ báyìí tó ti di pé ọ̀rọ̀ epo ó ti dogun dọdẹ, ààrẹ po rà sínú ọkọ̀, ààrẹ po rà, ààrẹ po lò. Kí ló dé? Àwa la lépo, àwa la ní gbogbo ohun àlùmọ́nì tó nítumọ̀ tó ń jẹ̀yàn láṣeyọrí lágbàáyé, àṣàmúlò rẹ̀ bó ti tọ́. Irú àwọn adarí wo wà láwa ní o? Ṣé ìṣe jẹ́ ń gbádùn àwọn adarí rèé? Kọ́lọ̀ ń jẹ́ agbádùn, àbí kọ́lọ̀ ń jẹ́ agbádùn àwọn adarí? Ẹdún ibo là ń lọ lórílẹ̀‐èdè pẹ̀lú gbogbo àwọn ìwà yìí? Èyí ga o, èyí gan tí o. Ẹ wo Tinubu náà, ó ń ṣàbẹ̀wò káàkiri káàkiri pẹ̀lú ipò tó wà yìí, pẹ̀lú iye ọjọ́ orí ẹ̀. Àwọn kan sì sọ pé bàbá rere bàbá kẹ̀, àwọn kan ní ẹ lọ jókòó bàbá. Ó wá ń sọ, ó ní ẹ ó ṣèrànlọ́wọ́ fẹ́nìkan, ó ṣèrànlọ́wọ́ tàmẹ̀dó, ó ṣèrànlọ́wọ́ kínní kan. Tinubu ìgbà kan tiẹ̀ wà tó lọ́dọ̀ lóhun, nígbà tí ì ṣe pé àrùn ojú ni, láì ṣe páàrí ti ń lọ. Àwọn kan náà ní kọ́wọ́ rẹ̀ mọ́ ìgbọ̀njú bẹ́ẹ̀ lọ ti tàwọn ni. Ṣùgbọ́n ẹ sọ fún mi, àwọn kan sọ pé ta ní fọrú Ọ̀ṣínbàjò sílẹ̀, bóyá gbọ̀nsọ̀hún ìwọ sì lókun. Ìyẹn túmọ̀ sí pé gbogbo orú àwọn oore tó ti ṣe sẹ́yìn yẹn, ó ń ṣe fárẹ̀. Bí ò bá ṣe pé ó fẹ́ ṣe fárẹ̀, kò ní í ṣe é. Ìyẹn túmọ̀ sí nìyẹn tí ìbá ṣe pé torí kó lè rí n tó ń wá látàrẹ̀ pé òun ó tó fi lò wọ́n, pé òun ó lò wọ́n, kò wọ́n ní kò ní í ṣe é táwọn kan sọnù. Ìyẹn túmọ̀ sí pé ṣé pé wọ́n ní àwọn ìpinnu míì tí ò ní mú dàgbàsókè wá ṣá fúnpò tí wọ́n fagídí lé yìí. Ṣé dandan ni kí èèyàn máa fagídí lé nǹkan ni lórílẹ̀‐èdè? Ohunkóhun tó yẹ kí èèyàn máa fi agídí lé, kò dá kéèyàn máa fagídí wá. Tó bá tí mágídí dá ní nǹkan kan míì ti wà lẹ́yìn ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wa ó pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká gbìyànjú ká gbégbèsè, ká jẹ́ kí ohun tá a ṣe kó nítumọ̀, ká gbégbèsè tó nítumọ̀ nítorí ọjọ́ iwájú ni. Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀, àwọn gédéǹgbé, ẹjẹ́ àmọ́ sẹ́nu rúbi abadé yìí, nítorí wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn bí ojú méjì lọ́ba ti lè bẹ̀rẹ̀ jẹ mèébó tó. Ẹjẹ́ máa sẹ́nu ró lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Adúpẹ́ lóòrèkóòrè tẹ̀ǹtẹ́ tí tẹ̀sí ń wò wá rúkoṣo ní gbogbo ìgbà níkànnì BGI. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ gbádùn àwọn ìròyìn. Ẹ tó gbọ́ ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì láìpẹ́. Ètò eléyìí tí bàbá gbàgede ìmọ̀ ó tún máa mú wá lónìí, ẹ tún láǹfààní àti gbọ́. Àmọ́ rírì yín lóòrèkóòrè, nítorí pé ẹ̀lú ló larú, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù, ẹ̀yìn lẹni wá, àwa lani yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun tẹ̀ ń wò lóòrèkóòrè tẹ̀ sì ń gbọ́. Ẹ fèrè yín sọwọ́sọwọ́ ọ̀sàlẹ̀ yẹn, ẹ jẹ́ ká mọ̀ tẹ́yìn náà ní lọ́kàn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ̀ ń gbádùn ìròyìn wa bá a ti ń kà á fún yín, ẹlẹ́yìn jẹ̀gbáládùn ẹ̀ yóò yẹ yín o, kò ní yẹ ẹ lẹ̀. Ọlọ́run ọmọ gbádùn ẹ̀yin náà. Ẹ̀yin àtúbọ̀ mọ sapá gbogbo akitiyan wa kó tún lè máa dùn mọ̀rìn mọ̀rìn dòyúngbàyùngbà tómi alàgbà mọ̀nàká ìyàtọ̀ yàtọ̀ mẹ̀rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ dáadáa jù báyìí lọ. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣeun o, yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Ká tún fèrè pàdé, ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.